Agogo kó máa ró kógó kógó kógó, gbọngbọn gbọngbọn gbọngbọn, Alágogo Ẹ̀mí leléyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review lónìí. Alágogo Ẹ̀mí ni mo mú wá fún yín. Ǹjẹ́ ẹ̀yin ti wò ó? Àǹtí mi, bọ̀dá mi, ǹjẹ́ ẹ̀yin ti wò ó? Tẹ́ bá ti wò ó, ẹ tara ṣàṣà lọ sórí Yorùbá Plus. Ibẹ̀ lẹ ti máa rí Alágogo Ẹ̀mí wò. Ṣé eré tó kọ́ni lọ́gbọ́n ni? Bẹ́ẹ̀ ni, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lẹ́kọ̀ọ́ dáadáa tí a máa kẹ́kọ̀ọ́ nú ẹ̀. Ó wà fún ọkùnrin àtobìnrin tá a bá ń fẹ́ra wa lọ́nà, àbí tí ẹ bá mọ̀ wípé ẹ ní obìnrin fẹ́, ìyẹn fún àwọn ọkùnrin o. Tí ẹ mọ̀ pé ẹ ní obìnrin fẹ́, ẹ má ṣe kíni, ẹ má dábàá, torí wípé àwọn nǹkan tí ó máa ń fà sínú ilé ayé ẹ̀dá. Ah, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, àfi kẹ́ ẹ lọ wo Alágogo Ẹ̀mí. Ṣé Alágogo Ẹ̀mí ní apá kejì? Kò ní apá kejì o. Tí n bá ní kí n rate wọn, máa fún wọn ní 7/10. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi. Ṣé ẹ rí eré àgbéléwò yìí, ó dá lórí ọkùnrin tó jẹ́ wípé ilé ẹ̀ ń tú o, ó dá o, gbogbo nǹkan lọ mẹ́lọmẹ́lọ. Àmọ́ ẹ̀ẹ̀kan náà ni wípé ó bẹ̀rẹ̀ sí ní lu ọmọ, àwọn ọmọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn. Ọmọ mẹ́ta ló bí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn lójijì. Ló di wípé nǹkan tí ò ṣe àwọn ọmọ tẹ́lẹ̀ ló ṣe àwọn ọmọ. Ó ṣáà lose ọmọ méjì nínú ọmọ mẹ́ta. Kí ló wáá dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n tẹ́sẹ̀ lébọ̀, wọ́n padà rí wípé nǹkan tó ti ṣe sẹ́yìn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ayé lẹ̀san wà, àṣesílẹ̀ báyìí ni àbọ̀ wá bá. Ẹ̀dá á máa kẹ́san nǹkan tó bá ṣe kó tó kú. Bẹ́ẹ̀ ni, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ọmọkùnrin yìí ti gbàgbé wípé kò sáṣegbé, àṣepamọ́ ló wà. Àṣepamọ́ tó ṣe, òun ló wá ń padà fa ìyà fún. Ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ ní obìnrin fẹ́, tó bá jẹ́ wípé ẹ fẹ́ máa kẹjọ máa, àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n máa tẹ́tí gbọ́ yín wípé kẹjọ máa gbádùn ara yín ni. Àmọ́ ẹlòmíì, àwọn ọmọbìnrin míì náà dẹ̀ rèé, kẹjọ máa gbádùn lẹ́jọ́ máa sọ. Tó bá ti wá dùn mọ́ wọn, wọ́n máa sọ pé òun fẹ́ di ìyàwó ilé. Ẹ má wàá bá a débi wípé ó máa doyún, débi wípé ẹ máa ṣẹ́yún fúnra yín, àbí ó máa di pé òun máa pa ẹnìkan lára tí èèyàn kan fi máa lose ọmọ. Torí pé ìyá tó lose ọmọ tiẹ̀ yẹn náà ò káwọ́ lẹ́rán ni ọkùnrin yẹn náà ṣe jìyà ìwà tó wù. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí ẹ̀yin daddy wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin, ẹ jẹ́ ká máa ro ọ̀la tí a bá ń bóbìnrin ṣe. Tí ẹ bá mọ̀ pé obìnrin tẹ́ ẹ̀ ní fẹ́, ẹ má kúkú ṣe kinní. Àmọ́ kinní ẹ ṣáà fẹ́ tọ́ wò, ẹ ṣáà fẹ́ wò pé kí ló wà ńbẹ̀, ẹ fẹ́ fi ẹ̀kọ́ tú ọ̀lẹ̀ jẹ. Nǹkan tí ojú ẹni tó bá hùwà bẹ́ẹ̀ yẹn máa ń rí, òun ni ojú ọkùnrin yìí rí nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, a ní rí jù báyìí lọ. Ẹ rí wípé mi ò wà well ginger, torí wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé weather wa ó fà á kí ara máa ṣe síẹ̀síẹ̀, kí ohun náà máa ṣe kí ni, kó má já geere. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹbí báyìí ni mo máa fi àdàgbà ètò rọ̀ sí lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, màmá níbi pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.